Káàárọ̀, mo kí ẹ̀yin olùgbọ́ mi wípé ẹ kú ojúmọ́ ní orúkọ Jésù Olùgbàlà. Ojúmọ́ aláyọ̀ òun ló máa jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ẹni tó dá ayé àti ọ̀run, a gbé orúkọ rẹ ga fún oore ọ̀fẹ́ mìíràn tí o fún wa láti jẹ́ alààyè ọkàn láàárọ̀ yìí. A tójú oorun dójú ikú, bẹ́ẹ̀ ni ibi kan kò bá wa. A sọ wípé ẹ ṣé o, Jésù, ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ìwé Psalm 34 verse 14 òun ni mo fẹ́ lò láti gbà wá níyànjú láàárọ̀ yìí kó tó di wípé màá súre fún wa ní ìjáde lọ wa lé ọjọ́ òní. Lọ kúrò nínú ibi kí o sì máa ṣe rere, máa wá àlàáfíà kí o sì máa lépa rẹ̀. Hallelujah! Ògo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Ọ̀rọ̀ Olúwa sọ wípé lọ kúrò nínú ibi kí o sì máa ṣe rere, máa wá àlàáfíà kó o sì máa lépa rẹ̀. Ìwọ olùgbọ́ mi, ìwọ ọ̀rẹ́ mi, àǹtí, mọ́mì àti dádì tí ó ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi ní àárọ̀ yìí, ọ̀rọ̀ Olúwa jáde sí ẹ, ọ̀rọ̀ Olúwa tọ̀ ẹ́ wá ní àárọ̀ yìí pé kó o lọ kúrò nínú ibi. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá ní kó o lọ kúrò nínú ibi ni pé kó o pa ibi tì, má ṣe, má hùwà ibi mọ́, má hùwà láabi mọ́. Ohun tí Ọlọ́run fẹ́ láti ọ̀dọ̀ rẹ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, òun ni wípé kó o máa lépa àlàáfíà. Ó ní kó o máa lépa àlàáfíà, kó o lọ kúrò nínú ibi. Ó ní kó o kọ́ rere ṣe. Ọ̀pọ̀lọpọ̀ kò sí rere kan tí ó lè ti ọwọ́ wọn jáde. Tí wọ́n bá ń ka àwọn iṣẹ́ tí wọ́n ṣe láti January sí December, bóyá ni wọ́n fi lè rí iṣẹ́ rere kan tí wọ́n ṣe. Gbogbo ohun tí wọ́n ń ṣe, òun náà níbi. Ọkùnrin kan sọ̀rọ̀ nínú ìjẹ́wọ́ rẹ̀, nínú ìyá kan tó bá gbé. Ìyá yẹn jẹ́ alágbára nínú ayé. Ọmọkùnrin tó gbé ọ̀dọ̀ rẹ̀ yìí, ó ti wá fi ayé rẹ̀ fún Jésù. Nínú ẹ̀rí rẹ̀ ló sọ pé ìyá tóun bá gbé yìí, bí ìyá yẹn ṣe pẹ́ láyé tó lo 80+ ló lò láyé. Ó ní kò sí ijọ́ kan tóun lè record wípé iṣẹ́ rere báyìí ni ìyá yìí ṣe. Gbogbo ohun tó ń ṣe, òun náà ní ibi. Tíwọ náà bá wà nírú ipò bẹ́ẹ̀, tó joyè àríjàgbá, tó joyè aníkúńkà, tó yẹ pé gbogbo ohun tó lè ṣe ibi ni, èpè ló máa ń ṣẹ́, ènìyàn ló máa ń pa, ènìyàn ló máa ń fi àìsàn ṣe. Kó o fa àìsàn ṣe èèyàn, iṣẹ́ rẹ ni. Kó o pààyàn, iṣẹ́ rẹ ni. Kó o sọ ènìyàn di ìdàkudà, iṣẹ́ rẹ ni. Kó o fọ́yàn lójú, iṣẹ́ rẹ ni. Kó o yààyàn lárọ, iṣẹ́ rẹ ni. Kó o dìyàn létí, kó o di oyún mọ́yàn nínú, iṣẹ́ rẹ ni. Ọ̀rọ̀ Olúwa jáde sí ọ láàárọ̀ yìí láti ẹnu mi nínú ìwé Psalm 34 verse 14 yẹn pé kó o lọ kúrò nínú ibi, pé kó o pa ibi tì. Ó ní kó o máa wá rere, kọ́ rere ṣe. Ọ̀rọ̀ Olúwa sọ bẹ́ẹ̀. Ó ní kí o sì máa ṣe rere, máa wá àlàáfíà dípò ibi lónìí. Wá àlàáfíà àwọn tó súnmọ́ dípò ibi, wá rere wọn. Bíbélì pé ẹ wá rere Jerusalem, ó láwọn tó ń fi ó ṣe rere. Bó o bá ṣe fẹ́ kán ṣe sí ẹ, bẹ́ẹ̀ ni kí wọn náà ṣe sí yàn. Ẹ má joyè apani tí kì í fẹ́ kán múdà kọjá ní ẹ̀yìn hùn. Wá rere àwọn tó súnmọ́, má bà wọ́n jẹ́ mọ́. Wá rere wọn, má lé ibi sí wọn mọ́. Wá rere wọn, wá rere orílẹ̀-èdè tó wà, wá rere àdúgbò tó wà. Má joyè apànìyàn ká àdúgbò yẹn mọ́. Má bu ẹsẹ̀ àwọn ènìyàn mọ́. Má gba nǹkan oní nǹkan mọ́ tiẹ̀ mọ́. Pa ibi tì, ṣe rere lónìí. Yóò dẹ̀ dáa fún ọ bó ṣe ń pinnu àti ṣe rere. Ọ̀rọ̀ rẹ ó dayọ̀ lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló sì máa rí. Mo súre fún yín jálẹ̀ ọjọ́ òní ní orúkọ Jésù. Gbogbo ẹni tó múra àti ṣe ibi sí ọ, kíbi padà sórí ẹ̀. Ibi tá a rán sí ọ kó padà sórí ẹni tó rán. Kó o wà ní àlàáfíà, kí iṣẹ́ rẹ wà ní àlàáfíà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ní tiyín tòótọ́, The Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé, láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Másọ̀rẹ̀ Tinubu bus stop, Ìlúgùn Kéńtà, Ìdíàbà, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá.